Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó mi gbó gìjìgìjì. Àwọn àjẹ́ federal, àwọn ológbò Mùṣín. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó máa ń dàbòrú. Ẹni mọ̀ wọ́n ó kò wọ́n, ẹni kò wọ́n ó mọ̀ wọ́n. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ ńláńlá kò ń bẹ̀ náà má wà bẹ̀ mọ́. Àwọn àjẹ́ federal ló wà bẹ̀ náà, ó kì í ṣe NEPA ó lọ́tọ̀ bọ̀ náà, ó dá kó fẹ́ kọ́ rí ẹ mọ́. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó ń kanra, má lọ bẹ́ sí wọn nígà mi kò máa pa. Bí pàtó bá dọ̀wọ́ rú, àmọ́ sọpẹ́ damless, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ disket tàbí kọ́sọ́ di níkà, wọ́n máa mọ̀ pé imú níkà. Àwọn àjẹ́ federal nígà mi wọ́n dá rárá. Sẹ́lẹ̀ Fago, Jungle Mafia, igbákejì General Mafia, àjẹ́ federal, túlẹ̀jọ̀ àti change location.
We are the Jungle Mafians.
Ọmọ ṣe wọ́n kelebe.
DJ Ginger.
Ajima voice on this beat.
Secure your post, secure your post, secure your post. Eba, vibe. Person wey no fear jump, wey no fear jump, no ma fit call body. They no send anybody, they fit kpai anybody, they fit shank anybody.